Ọmọkùnrin kan ṣoṣo tí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóògbé Muhammadu Buhari, ìyún Yusuf Buhari, ọ̀rọ̀ tí ọ̀dọ́mọkùnrin náà sọ ó mà ti fa awuyewuye, ó sì ti jẹ́ kí àánú ọ̀dọ́mọkùnrin náà kó máa ṣe ọ̀pọ̀ èèyàn. Kódà a rí àwọn oníwàásù agbaninímọ̀ràn tó tún ń pè ní motivational speaker tí wọ́n ti ń lo ọ̀rọ̀ ọ̀hún láti fi gba àwọn èèyàn nímọ̀ràn pé ayé kò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n, ìgbà ò lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n, àti wípé àfi kí aláṣọ ìgbàlódé kó máa ṣe jẹ́jẹ́ lásìkò yìí o, nítorí pé àkísà òun náà ti lògbà rí. Ǹjẹ́ kí ló fa àwọn ọ̀rọ̀ àṣàmọ̀ àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n ń sọ nípa ọ̀rọ̀ tí wọ́n ní Yusuf ọmọ Buhari tó sọ? Ó mà ní bí wọ́n ṣe ní Yusuf Buhari ó tú àṣírí nǹkan tí ó ń ṣẹlẹ̀ látìgbà tí bàbá ẹ̀ tó ti kúrò níjọba àti nígbà tí bàbá ẹ̀ tó jáde ní ayé. Ẹ rántí pé yàtọ̀ sí pé olóògbé Muhammadu Buhari ó ti fìgbà kan kọ́kọ́ ṣe olórí ológun orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn olórí Nàìjíríà pátápátá nínú aṣọ ológun láàrin ọjọ́ tí ó gbẹ̀yìn ọdún 1983 sí oṣù kẹjọ ọdún 1985. Nígbà tó tún di ọdún 2015 ìní Muhammadu Buhari ló tún di ààrẹ alágbádá orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ìní àwọn ọmọ Nàìjíríà náà tó dìbò fún un láti ṣe sáà kejì lọ́dún 2019, tó sì jẹ́ pé ọdún 2023 ìní ó ṣẹ̀ṣẹ̀ gbé ìjọba sílẹ̀ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó gbà ní ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ 13 nínú oṣù keje ọdún tó kọjá yìí, the 13th of July 2025, ìní irin wò tí àjànàkú tó sùn bí òkè nígbà tí Muhammadu Buhari tó kú lẹ́ni ọdún 83, 83 years, sí ilé ìwòsàn London Clinic Hospital tó wà ní ìlú London, ìyẹn lórílẹ̀‐èdè England. Látìgbà náà ìní ariwo ìní ó ti jáde ní ilẹ̀ Haúsá wípé olóṣèlú wo ni yóò tó dàbí Buhari tí yóò ní èrò lẹ́yìn láì máa fún àwọn èrò lówó ní gbogbo ilẹ̀ Haúsá. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó ti gba orí ẹ̀rọ ayélujára báyìí, Yusuf Buhari jẹ́ kó di mọ̀ pé látìgbà tí bàbá òun ti kú làwọn ti máa ń tán pè láyè. Ó nígbà tí bàbá òun ṣẹ̀ṣẹ̀ di ààrẹ lọ́dún 2015, wọn ló jẹ́ kó di mọ̀ pé ìpè tó ń gbà lórí fóònù láti ìdájí bí ìpè 2,000 ní 2,000 calls. Kódà wọ́n ní Yusuf ní láti bí aago 4 ní làwọn èèyàn tó ń wojú rere bàbá òun yóò ti máa pè òun. Ṣùgbọ́n ó ní lẹ́yìn tí bàbá òun gbéjọba sílẹ̀ lọ́dún 2023, níṣe ni ìpè náà já kúrò láti bí 2,000 tó di ìpè 100, èèyàn pa àwọn èèyàn pè òun mọ́. Ṣùgbọ́n ní báyìí bí bàbá òun ṣe wá kú báyìí, ó ní ò tiẹ̀ wá sẹ́ni tó ń pè òun mọ́ rárá. Ó ní ìpè bíi 20 ni òun gbà lójúmọ́, tó sì jẹ́ pé àwọn mọ̀lẹ́bí, ará àti ọ̀rẹ́ ni làwọn tó ń pè òun, táwọn olóṣèlú tí wọn ò fi bẹ́ẹ̀ pè òun mọ́ lásìkò yìí.